Bọ̀dá mi, ṣé ẹ rí gbogbo òrìn tẹ́ ń rìn, tẹ́ ń lọ òkè, tẹ́ ń lọ odò? Eléyìí kọ́ ni solution. The only solution náà ni wípé ká ẹ ṣe nǹkan tó ń sọ pé ká ẹ ṣe, kí gbogbo ohun tó ń rùn tó ń lẹ̀. Àbẹ̀wò ni gbogbo alárìnkiri ìràwọ̀ eléyìí tẹ́ wá ń ṣe nulẹ̀.
Fúnmiláyọ̀, I can't. Mi ò lè pàyàwó mi. Ṣebí lórí ọ̀rọ̀ àjòyè àjòyè ní Báyọ̀ kú lé lórí. Síbẹ̀síbẹ̀ mi ò pàpà rọ́bọ̀ òun jẹ. Ó tún wá ní kí n fìyàwó mi rúbọ. Fúnmiláyọ̀.
Àjẹpọ̀ ó dáńgbà yẹn, ó ti tán. Ajẹ́ pé gbogbo wàhálà tá a ti ṣe lórí wípé ká ẹ lè jọba ẹ̀, gbogbo wàhálà ọ̀hún ti já sásán nìyẹn. Ṣebí torí ní tá a ṣe ń sáré kiri náà ni wípé ká ẹ lè jẹ́ kó mọ̀ bàa bọ̀ kúrò nínú ìdílé wa. Ẹ ó ti tán gbà náà ńgbà bá ti mọ̀ pé ẹ lè ṣe. Sẹ́yìn mọ gbogbo wàhálà àti ìyà tá a ti jẹ́ nítorí wípé ká ẹ lè jọba ni? Àbí ṣé kìí ṣe nítorí pé àjòyè àjòyè òun náà gbé yín sí police station lórí ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀ mọ́wọ́ ẹ̀ mẹsẹ̀ tó lọ tì yín mọ́nú sẹ́ẹ̀lì? Èmi mo mọ̀rìn tí mo rìn mọ́ mo wàhálà tí mo ṣe kó tó di wípé wọ́n yọ yín jáde kúrò nínú sẹ́ẹ̀lì kan tó sọ pé kẹ́ ẹ máa lọlé. Ó wá dì sẹ́yìn wá ń sọ wípé ṣé ẹ fẹ́ kójú tì ìdílé wa ni? A jẹ́ pé gbogbo ẹ̀ kúkú ti bọ́ sásán. Tẹ́ ẹ bá ti sọ wípé ẹ̀yin ò lè ṣe nǹkan tó ní kẹ́ ẹ ṣe, ó ti tán. Àbí a ti ṣàṣedànù ni, a ti ṣàṣedànù.
Kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí? Mo ní báwo ló ṣe rí? Ẹ ṣàlàyé fún mi bó ṣe rí. Ṣé ẹ mọ gbogbo wàhálà tí mo ṣe ni? Ṣé ẹ mọ bí tẹ́mi gan tẹ̀sẹ̀ bọ̀? Ṣé ẹ mọ rúrìn tí mo rìn ni kó tó di wípé ẹ dolówó, kẹ́ ẹ tó di gbajúmọ̀ láàrin ìlú? Ṣé ẹ mọ nǹkan tó cost mi ni? Ẹ̀yin wá sọ nísìnyí sọ pé ẹ̀yin ò lè ṣé kójú tì ìdílé tiwa ni? Kí gbogbo wàhálà yẹn kọ́kọ́ wà lọ kó lọ sásán bẹ́ẹ̀. Ẹ mọ gbogbo ohun tí mo ṣe nítorí tiyín ni.
Mo sì mọ̀ ọ́, mo mọ̀ ọ́ lóore.
Ẹ mọ̀ lóore, ẹ mọ̀ lóore, bọ̀dá mi, aláìmoore ẹ̀dá ni yín, aláìmoore ni yín. Tẹ́ ẹ̀ bá jẹ́ aláìmoore ni, ẹ̀yin ò ní jókòó bí kẹ́ ẹ máa sọ fẹ́mi wípé ẹ̀yin ò lè ṣe kankan. Ẹ mọ tẹ́mi ṣe ni. Ṣé ẹ mọ tí mo ṣe? Ẹ mọ bí tí mo tójú bọ̀, ẹ mọ bí tí mo tẹ̀sẹ̀ bọ̀, ẹ mọ tí mo tara bọ̀, ẹ mọ sacrifice tí mo pay kó tó di wípé ẹ lè débi tẹ́ ẹ dé lónìí. Níṣẹ́ wọ́n máa sọ wípé kẹ́yìn ṣe kankan, ẹ̀yin sọ wípé ẹ̀yin ò lè ṣe. Nothing goes for nothing. Ẹ jẹ́ kí n sọ fún yín, nothing goes for nothing. Ṣé ẹ rí o, sàkátà pàrà báyìí lágbà ń sítọ́ o. Ntọ́ ní kẹ́ ẹ ṣe yìí, lẹ́yìn kẹ́ ẹ ṣe kíká parí gbogbo ẹ̀. Tẹ́yìn bá ti wá sọ wípé ẹ lè ṣe, a jẹ́ pé ń dànù. Mo rí yín ná.
Fúnmiláyọ̀.
Kábíyèsí, ẹ foríjì wá o. Ìmọ̀ràn kan ní a fẹ́ fún yín. Àwọn ọ̀dọ́ ìlú àti ará ìlú ní à ń fi ẹ̀hónú wọn hàn wípé ó yẹ kí ọba wa ó ti ní olórí láàfin, àti pé èyí jẹ́ àmì ìṣọ̀kan àti agbára fún ìlú wa yìí. Àbí ẹ ti pé mo wí, olóyè?
Ẹ kábíyèsí, a mọ̀ pé ọ̀rọ̀ ìlú lẹ̀ ń ṣe, iṣẹ́ yẹn sì pọ̀ fún yín torí a mọ̀ pé ó wúwo. Ṣùgbọ́n àkíyèsí tá à ń ní náà ni pé tí ayaba bá wà, ọ̀tọ̀ lójúṣe tiwọn, ọ̀tọ̀ lójúṣe tiyín. Ẹ jọ ru ẹrù yẹn, yóò sì rọ̀ yín lọ́rùn láti rù. Ní tá à ń sọnù kábíyèsí, ẹ bá ní gbé yẹ̀ wò.
Kábíyèsí, ọba tí ò bá ní ayaba, ó dàbí ilé tí ò nílẹ̀kùn ni.
Kábíyèsí.
Tí n bá ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yóò yé mi, irọ́ pátá mo pa. Irọ́ tó jìnnà sóòótọ́ gan-an pàápàá. Àmọ́ gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ ìyàwó, ìyẹn ọ̀rọ̀ olórí láàfin, kì í sọ̀rọ̀ kékeré. Mi ò dẹ̀ ní fẹ́ kí a fojú kékeré wò ó, gba ọgbọ́n Ọlọ́run. Bẹ́ẹ̀.
Òótọ́ lẹ sọ, kábíyèsí. A mọ̀ wípé kì í ṣe ń tẹ́ ẹ̀kan lè kánjú ṣe, ṣùgbọ́n àwọn ìlú wọ́n fẹ́ rí ọba kí wọ́n sì rí olórí láàfin pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ láti ṣèjọba yín.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ kúkú sọ. Àmọ́ màá fẹ́ wá ojú Ọlọ́run. Tí n bá ti wá wá ojú Ọlọ́run, gbogbo nǹkan tó bá ti sọ jẹ́ mọ́.
Ẹ kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ o.
Ẹ tẹ́ ẹ tí ẹ fààyè gbà wá tá a lè sọ tinú wa. Ẹ àwa nífẹ̀ẹ́ kọ́pẹ́. Ẹ bí ẹ bá ti ṣe, a mọ̀ retí èsì yín. A dúpẹ́ kábíyèsí. A dúpẹ́ sà.
Carrying the past like a heavy load will only slow you down, my brother. Bíbélì sì ti jẹ́ kó yé wa wípé kí a má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́. I mean old things.
Torí pé ohun àtijọ́ ti kọjá lọ.
Àmọ́ bàbá, gbogbo ìgbà tí n bá rántí ikú tó pa ìyá mi àti ọ̀rẹ́ mi ìkà, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Ó máa ń bà mí nínú jẹ́ gidi. If only I could.
Hey, hold on. You are not the author of their fate. Ọlọ́run ni ohun gbogbo yé nígbà tí nǹkan kan kò yé àwa. Mo fẹ́ kí o máa rántí kí o sì máa ní ní ọkàn rẹ pé ní gbogbo ìgbà wípé kò sí nǹkan náà ní ayé yìí tí kò yé Ọlọ́run. Ọlọ́run ni gbogbo nǹkan yé. My brother, ẹ ní láti dáríjì ara yín o, Brother Samuel. Only then will peace find its way back into your heart. Nítorí wípé nǹkan tí èṣù máa ń wá nìyí, kéèyàn máa dára rẹ̀ lẹ́bi. Ọlọ́run sì ti dáríjì yín, Jésù ti dáríjì yín, ẹ ti di òmìnira. Nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ, Bíbélì ní kíyèsí gbogbo rẹ̀ sì ti di titun. Ta lẹni náà tí ó tún dá yín lẹ́bi nígbà tí Ọlọ́run ti dá yín láre?
Òótọ́ lẹ sọ. Lótìtọ́, I have been holding on to this pain for so long. Eléyìí dẹ̀ ti ń jẹ́ kí n pàdánù ìfẹ́ àti òmìnira Ọlọ́run fún ayé mi.
Then let this be your freedom. Brother Samuel, let this be your freedom. Nítorí wípé ìdáríjì ó máa ń mú ayọ̀ wá sínú ọkàn ènìyàn. And inú ìyàrá ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ yìí ni mo sì fẹ́ kí ẹ ti máa rìn ní gbogbo ọjọ́ ayé yín. Ọlọ́run yóò ṣe ràn yín lọ́wọ́.
Àmín.
And it shall be well with you.
Amen.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir. Thank you, sir.
Ah, ẹ ṣé doctor. Nọ́ọ̀sì ní ẹni kí n yọjú sí.
Ẹ bẹ́ẹ̀ ni, chief. Àwọn ọlọ́pàá wà.
Okay.
Gbàtẹ́ sáré jáde yẹn ni wọ́n wá.
Okay.
Wọ́n dẹ̀ fi CCTV footage yẹn hàn mí.
Wọ́n fi hàn yín.
Bẹ́ẹ̀.
You saw it.
Yes, bẹ́ẹ̀ ni.
Did you recognize anybody in that footage?
Well, I do. Ọ̀rẹ́ yín tímọ́tímọ́ náà ni. Ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ̀ owó ni.
Ta ni?
Ààrẹ Ìbàfọ̀n. Àwọn ló wà níbẹ̀ tí mo rí, mo fojú ara mi rí dáadáa báyìí.
Ìbàfọ̀n. Ìbàfọ̀n ló fẹ́ kán mi lẹ́yìn ọ̀kan. I will deal with him o. Mo máa deal pẹ̀lú ẹ̀. Òun ló fẹ́ bà ayé mi jẹ́ tó fẹ́ kó bá mi àbí? Ha! Ààrẹ màá máa gbà o. Màá deal pẹ̀lú ẹ̀. I will bring him down.
Ẹ gbọ́, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Look here. Ah!
Ṣé ẹ rí òkun yìí hó ruru káwa ruru?
Don't tell me that. Kò sí kú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ mẹ́. Ah, mo máa deal pẹ̀lú ẹ̀. Kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tó ń bọ̀ lókè tí lọ́gbà. I have everything to deal with him. Mo mọ̀ yàn.
Brother Samuel, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé tí ẹ bá mi sọ, ó ní mo wá ń rò tí mò ń wòye wípé ó yẹ ká fi tó àwọn ọlọ́pàá létí kí wọ́n lè ràn wá lọ́wọ́ láti lè rí wọn gbà padà.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Bàbá òye, èmi ò gbàgbọ́ náà àwọn ọlọ́pàá. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọlọ́pàá yìí ò ṣe, wọ́n ṣe fọkàn tán. Púpọ̀ nínú àwọn ọlọ́pàá yìí, àwọn ló ń bá àwọn ẹni bí ṣiṣẹ́. I can't trust them. I can't.
Àmọ́ ẹ ti gbàgbé pé ọlọ́pàá ni bàbá Sophia, I mean Daddy Sophia, the corper staying with us. Our father is a police officer, not just ordinary police officer. He is a good and trustworthy one. So a lè sọ fún wọn kí wọ́n ràn wá lọ́wọ́. Yeah.
Lóòótọ́.
Ah, ah. No, ẹ má worry. Ẹ Sophia! Sophia!
Sá.
Yọjú sí mi bè. So at least.
Bàbá wòlíì, Yes, sir.
Oh, carry.
Is everything okay?
No, there's no problem, Sophia. Èmi àti Bra Samuel ń là ń wá ọlọ́pàá tó wà trustworthy, tá lè trust. So then I remember that your father is a policeman.
Yes, sir.
And not just ordinary policeman, but a trustworthy one. Nítorí ẹ̀ ni mo ṣe pè ọ́ wípé ká fi tó ẹ létí.
So, this your dad, do you think he can handle this case? Torí ṣé wọn ò ní padà tún dànù? Àwọn ọlọ́pàá sìn ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ o.
Have a point. Have a point.
Hey, Bro Samuel, Baba Wole, ẹ má worry. My father is very different. Ó yàtọ̀ sí gbogbo àwọn rádaràda àwọn ọlọ́pàá tá a máa ń rí káàkiri. In fact, bàbá mi tún níbẹ̀rù Ọlọ́run. And he's not one of those polluted police officer. Don't worry. I'm sure if I put a call through to him, he'll be able to be of help.
Okay.
Thank you. I would like to meet him.
Let me put a call through right away.
Thank you.
Okay.
I would like to meet
Thank you.
All right.
So, Okare, Oshe, Oshe, Okare. Thank you. I think we here.
Báwo ni bàbá ṣe ṣe ọ̀rọ̀ yìí?
Gbénga.
Yes.
Gbénga. Òkú àbáyé. Where have you been? Everyone thought, we all thought you were dead.
Let's go to a safer place to talk. Gbenga,
I am very sorry. I'm sorry for doubting you. I'm sorry for not following up with investigation bó ṣe ń ṣe. Má bínú. I was blind. It was so difficult for me to trust that Stella, she's so wicked. So wicked a woman. So devilish.
I understand you. Kò sẹ́ni tó máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún nípa ìyàwó ẹ̀ náà tó máa dédé believe. It's not easy. But bẹ́ẹ̀ kí wọ́n kó yẹ o. Sórí gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa bí mo ṣe lọlẹ̀, màá bring gbogbo wọn down. I will deal with all of them. I will step on them. I will kill them. I will ensure that they regret everything they have done to me. I make sure pé sẹ́ àtọ̀gá o àti gbogbo wọn pátápátá. Trust me, I will bring them to book. Wọ́n á face justice. Wọ́n á mọ̀ wípé sẹ́ Officer Gbenga is not a person you can just deal with anyhow.
I'm all in. Lọ́wọ́, I'm all in this time. Ṣùgbọ́n rẹ̀, but ọ̀rẹ́, time tó sílé nǹkan ṣe mí o. Ah, nǹkan ṣe mí o. Could you believe it pé Clara wà lẹ́nu mo ṣe ń sọ̀rọ̀ rẹ̀?
Your first wife.
I'm telling you. And she's giving me all the troubles láyé because of her child. Eh? And Stella is not helping matters. See, as I speak with you, my home is on fire. They are both at war.
I understand what you're passing through. Ọ̀ṣà jẹ́ pé méjì obìnrin òde nù náà. Stella, tí mo mọ orú èèyàn tó jẹ́, ó wá ń gbé pẹ̀lú Clara in the same building. And I think number one thing tó yẹ ká kọ́ ṣe ni pé ká dá Zion padà sílé. That's the first thing. Ṣòrí tí ọmọ Clara bá padà sílé náà, 50% of the problem tó máa wà solved. Then we now do our mathematics. We do our permutation, our next thing to do. But the first thing ni pé jẹ́ kí Zion padà sílé. Tí Clara bá ti gba ọmọ ẹ̀ náà, we now know what to do.
Okay, o ṣe ọ̀rẹ́. I'm grateful for this. Eh? This time, we are in this together. But mo ti miss ẹ o. Mo ti miss ẹ Ọlọ́run, mo ti miss ẹ.
Same here.
Mo ti miss ẹ.
Same.
Ibà fàbíkí máa ń porúkọ ẹ. Ibà fàbíkí máa ń porúkọ ẹ. Wo ó ṣe léyìí ó máa hún ẹ lọ́wọ́. Ṣé adé máa ń jẹ̀ fara wọn ni? Ṣé ó yẹ kó o sun ibi tó rọ̀ kó o sún sílé àbí? Ẹ lọ gbọ́ ẹranko yìí. Ha wo I will deal with you.
Kí ló ń sọ gan-an? Kí ló ń sọ?
Mo máa bá ẹ kanlẹ̀. Èmi tí mo máa bá tẹ̀ jẹ́ ni. Wàá mọrú èèyàn tí mo jẹ́.
It's okay, it's okay. Jayé, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Kí ni máa ń sọ yìí?
Sórí àtẹ̀yìn àtolórí nìsín inú òkùnkùn lẹ fi wá sí. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin méjèèjì.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ni?
Jayé, àní onísùúrù, kí ló ṣẹlẹ̀ gan?
Olórí, ẹ máa wo èṣù yìí, ẹ máa wo èṣù yìí tó lọ gbẹ́jọ́ ẹ̀mí. Ẹ ìwọ o fẹ́ sọ pé o mọ ọmọ tó gbé lásàbí. Ọmọ yẹn wà lọ́sítù ṣe, ó wà lẹ́sẹ̀ káyé.
Lọ́mọ ẹ.
Yes.
Mi ò mọ̀ pé ọmọ ẹ ní Joel. Èmi kàn ń ṣe fàájì tèmi ni mo kàn, you know.
Máa jẹ́ kó yẹ wípé ẹnìkan tí ewúrẹ́ bá da igbá ẹbọ nù, ayé ẹ̀ náà fi máa kó. Èmi tí mo sọ fún ẹ ní wo ní tí ò ń jẹ́ káàdì ẹ̀ tọ̀ máa fi hàn o. Ẹ wo ọ̀rọ̀ kó lọ rìvásì tó ṣe ni.
Jayé, take it easy.
Olórí, ok.
Èmi rò pé adìyẹ ò yẹ kó máa roko etílé náà.
Can you see?
Àní mi ò mo sọ pé mi ò mọ̀ pé ọmọ ẹ ní. I was just having my fun. Ṣe mọ̀ pé.
Ìwọ ò mọ̀ àtijọ́ yẹn tèmi àti ẹtìjọ́ ní ìzù, mo ti mọ̀ pé o fẹ́ take any step kan. Máa dẹ̀ jẹ́ kó yẹ wípé kọ́bìnrin tàtọ̀ rìn, kọkùnrin tàtọ̀ rìn, káwọn tó máa lómi lẹ́sìn ẹsẹ̀ lójúra wọn lọ. I will finish you.
Gbogbo ṣáà farabalẹ̀, olórí máa bá yín, wọ́n máa yanjú gbogbo tó wà lẹ́yìn.
No problem.
Because Ìbàfò.
I was just catching my phone.
You were just catching your phone.
Ọmọ Jayé.
Mo kàn ń ṣe fàájì tèmi in my hotel.
Fàájì ẹ ló máa pẹ́ mi fún sọ fún ẹ bẹ́ẹ̀ ni. Fàájì ẹ ló máa. Okay.
I didn't know. I was just enjoying myself in the hotel.
Amicably. No, it's okay. It's okay. We will settle it amicably.
Wari.
Take it easy, Jayé, Jayé, take it.
Hello, Sophia. And how is my darling daughter doing?
Fine, thank you. I actually called for something important. There is a man from Baba Woli. His name is Samuel. So he'll be visiting you very soon. I really want you to handle his case personally, sir.
Sophia, you know your dad is a very busy man. Eh? I have lots of files on my table that I've not even treated. One of my boys can handle it. Please allow them to handle the case.
No, Daddy, I really want you to handle it personally. And you've always said it, that justice is best served when it's personal. And please, Daddy, I really want you to do this for me.
Okay, that's okay. Okay, don't worry, don't worry. I will take it up myself. I know it means so much to you.
All right, thank you so much, Daddy. It does mean a lot. I really appreciate it, sir.
Anything for my darling daughter.
All right, Dad. Thank you very much. Love you, Dad.
Love you too, Sophia. Love you. Take care of yourself. Bye.
Òrìṣà àgìdò, òrìṣà àgìdò, ẹbọ tó ní mú wá iná ni mo ti mú wá fún ọ yìí o. Ẹbọ kí n má ṣe é mú, ẹbọ kí n má ṣe é pa, pàápàá jùlọ fún oyè ńlá kan ọba àná. Ẹbọ ọ̀hún ni mo ti wá fún ọ yìí o, ẹbọ ọ̀hún ni mo ti gbé wá fún ọ yìí o. Òòṣà àgìdò, tó o bá lè ṣe é fún mi bí mo ti wí, gbogbo nǹkan tó o bá ti béèrè lọ́wọ́ mi ni màá ṣe fún ọ. Òòṣà àgìdò, òòṣà àgìdò, òòṣà àgìdò. Mo dúpẹ́, mo dúpẹ́, o ṣeun. Ṣé wípé Oyèlákin ò ní rí mi mú? Ah, mo dúpẹ́ òrìṣà àgìdò, o ṣé, o ṣeun, mo dúpẹ́.
Agbára ti dé báyìí.
Agbára ti kún agbára. Oyèlákin ọkàn jàgbà, Oyèlákin mo lọ ọkàn jàgbà, ọkàn jàgbà.
Nípa ẹ̀kọ́ Bíbélì tá a ṣe níjó ni, I mean Bible study, tí a kọ́ nípa ọba Hesekiah tí ó fi ìkorò lò nínú ìgbé ayé rẹ̀.
Yes.
Ah, ah.
Ah, ó tiẹ̀ dá tí mo bá ẹ̀yin méjèèjì lórí ìjókòó.
Wọn káàbọ̀. You are welcome.
Yes, sir. So nípa ọ̀rọ̀ tá jọ sọ the other time that I promised to get back to you.
Okay. Okay.
So mo ti pe daddy. So wọ́n ní no problem that you should come over. So he will handle the case personally. Said he will handle it personally.
That's great.
Yeah. Thank you very much. I really appreciate this. This means a lot to me.
You're welcome. You're welcome. All right. So let me give you his phone number and the address so that when you want to reach out to him, to be.
So, his office address, abi?
Yes.
But Fúnmiláyọ̀, we are running out of time. Eh? Kí ló dé tó tí kó àwọn nǹkan ètùtù yìí wá? Why haven't you brought them yet?
Ìwọ náà ṣáà mọ̀ kó ṣe pé mo káwọ́ gbéra lórí ọ̀rọ̀ yìí. Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀, kò tí ì pé ni. Ó máa tó pé, tó bá dẹ̀ ti pé màá kó gbogbo ẹ̀ wá. Mi ì ṣeré. Ó máa tó pé.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ó máa tó pé, ó máa tó pé. Ìgbà wo ló máa tó pé? But ó yẹ kó yí ẹ o. Ó yẹ kó yí ẹ o. Tí o bá fi àwọn nǹkan ètùtù yìí falẹ̀, tí o tètè kó wọn wá, it means we risk everything we have planned.
A lè lose anything torí pé mi gan ò dúró. I'm working. O mo kàn need kó fún mi ní time díẹ̀ sí. Just give me a little more time. Ó máa pé, ó máa pé. Má ṣe báyìí sí mi náà. Ó mọ̀ pé mi náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Mi ì fi falẹ̀ náà, mò ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay. All right, it's all right. Ẹ máa pé, ẹ máa pé. Eh? But mo fẹ́ kó rántí pé time is of essence. Time is very important.
Ó yé mi, ó yé mi, mo mọ̀,
You understand? Ah, a gbọ́dọ̀ fi nǹkan ètùtù yìí falẹ̀ any longer o.
mo mọ̀,
Otherwise, well.
mo mọ̀. Ìgbà tẹ́mi náà kì í ṣọmọ àgbékọ́rùn lọ sóko. Ó yé mi náà, mo mọ̀, mi ì dúró. Mò ń ṣiṣẹ́. Ó máa tó pé.
Olúwa, àwọn ènìyàn ti ń kẹ́gàn mi, wọ́n ti ń yẹ̀yẹ́ mi. They keep saying I will never have a child. They call me foolish for trusting in you. They said I'm crazy for having faith in you. Lord, my strength is no more. I can no longer bear this. Ọlọ́run fún mi ní okun kí lè dúró ṣinṣin nínú àkókò báyìí. Oh Lord. Faith is the substance of things hoped for, the evidence of things not seen. Ìgbàgbọ́ ni ìdánilójú tí a retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Yes, yes, Lord, I believe. Lord, I believe you. I believe your words. Thank you, Jesus. Thank you for your word. Ọlọ́run ṣe fún ọ̀rọ̀ ìtùnú tó rán sí mi. Thank you, Jesus. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè dúró ṣinṣin nínú ọ̀rọ̀ rẹ. Give me the grace to keep on trusting you.
Frank, Frank, jọ̀ọ́, you need to confess to me right now. O ní láti jẹ́wọ́ fún mi. Ibo ni ìwọ àti ìyàwó olórí burúkú tó gbé sílé? Ibo lẹ gbọ́mọ mi sí? Ibo lẹ gbọ́mọ mi sí? Ẹ gbọ́mọ mi jáde náà. Àbí ṣé mo tí ì ní sùúrù tó ni? Ẹ kò jókòó sínú ilé, ẹ ń jẹun, ẹ ń tóbi, ẹ kò ń ṣe fàkíàfàkíà nulẹ̀. Ẹ ẹ̀dẹ̀ rọ́mọ fún mi.
Clara, please now. Kí ló dé o fẹ́ dà mí lórí rú ni? Ah, it's not that simple.
I'm doing everything I can to bring it back home. Gbogbo steps.
Frank, it's not enough. It is not enough. It is obvious you are not doing anything. Yes, because if you are actually looking for this child, mi ò ní dúró síbí báyìí kí n máa bẹ̀ ẹ́, begging you to look for the child, ọmọ tó bí.
But
Frank, listen. Mi ò bẹ̀ ẹ́ kó fẹ́ mi o. I am not begging you to marry me. But I have the right to see my son. Àbí ṣé mo try tó ni? Get me my son!
But you know I'm taking steps. I'm doing all I can.
Frank! Now listen and listen to me very good. Mo fún ẹ ní just 7 days. Yes, you heard me right. Ọjọ́ 7 péré ni mo fún ẹ to provide my child. Kọ́kọ́ mọ condition tọmọ mi wà. If not, àfilẹ̀ ayé sú ẹ.
Clara. Clara. You did by now. Why is it so difficult for you to understand me? Ọmọ tá à ń sọ ń sìn, I've been struggling, mi ò lè rí. Then yìí Stella tó ń sọ, I don't even know where she belongs.
Ìyá ọkọ mi, ṣẹ̀dẹ̀ tí wàá gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ọkọ mi báyìí? Mo ti paago ẹ̀ láìmọye ìgbà, àmọ́ kò lọ. Ẹ wo, ọkàn mi ò balẹ̀, ẹ̀rù ń bà mí. Ìwọ Ọlọ́run, ṣàánú mi. Níbo wá ní Bámidélé lè wà? Ẹ ṣeun, ìyá ọkọ mi o, ẹ ṣeun o, ẹ kú àdúró tì mí. Ẹ wò ó, màá tún máa pè yín. Ẹ ṣé.
Ẹ̀rù ò bà ẹ́, àyà ò fò ẹ́, ìwọ lórí láyà, ò lọ ń purọ́ fún mi. You told me that Gbenga was dead.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ sà, mo rò pé ó ti kú ni.
Eh? Dákẹ́ ẹnu ẹ, mo ní kó dákẹ́ ẹnu ẹ. Wo, ó yẹ kí n pa ẹ́ dànù ni, ó yẹ kí n pa ẹ́ ni, but I'm going to give you another chance. I'm going to give you one week more and make sure there's no mistake this time around. Make sure Gbenga is dead.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé sà. Mo promise mi ò ní fuck up this time.
Sorry. Torture to experience yìí is to teach you a lesson. If you fail one more time, you will pay dearly with your life.
Can someone tell me that it is not true? Eh? Ṣé ẹ lè sọ fún mi pé irọ́ ni? Báwo ló ṣe ṣẹlẹ̀? Hit by a car? Just like that?
Kí ló dé tí gbogbo yín wò mí báyìí? Mi ò lọ́wọ́ nínú ikú ẹ̀ o. Mi ò lọ́wọ́ nínú ikú ẹ̀ o. Lóòótọ́ lèmi àti ẹjọ́ níjà bẹ́ẹ̀, mi ò lọ́wọ́ nínú ikú ẹ̀. I was also surprised when I heard about his sudden death.
And you expect us to believe that? Jayé, pẹ̀lú gbogbo bó ṣe lérí lẹ́ka lójú wá bí yìí tó fi kú dẹ́rù bá gbogbo nǹkan ló fi búra pé wàá bá ná ipe wàá pa ni. Ó wá sọ òun sọ̀rọ̀ ní ìsìn, ó rò pé a lè gbà ẹ́ gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí.
What about you, Balógun? What about you? Àìtètè mólè ó lè ẹ́ mú lóko.
Lọ́nà wo?
Àá ṣe bí wọn náà níjà pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan ló dẹ̀ fi lérí mọ́ Balógun. Ah.
Ẹ wo, ẹ wo, Ọlọ́run rí kọ̀rọ̀ mi, ó rí gbangba mi o. Àti tàbá gbàgbé kakú mi. Èmi ò ní nǹkan kan, mi ò ní kíníkíní kankan sínú sí Ìbàfò. Kò sí bí ẹlẹ́dàá ìwà bí yìí o. Ẹ wò, mi ò ní, èmi gbogbo nǹkan tẹ́mi ṣe lórí ọ̀rọ̀ orí ahọ́n lásán ni o. Ìní nǹkan kan sínú fún Ìbàfò. Ìmọ̀ nǹkan kan síkú ẹ̀.
What is going on? Ìwọ sọ pé ìwọ kọ́, ìwọ náà ń deny. Ẹjọ́ sọ pé èmi kọ́, èmi kọ́, èmi kọ́. Ta ló wá ṣe nǹkan tó wà lẹ̀? Because ikú eléyìí ò kì í ṣe ikú àmútọ̀run wa. Kò ń ṣe ikú àtọ̀dọ̀ náà. Something is wrong somewhere. Ta ló wà ní kiri? Ta ló ṣiṣẹ́ ìgangan?
Listen, I may have wish him dead for what he did to my daughter, but I didn't do anything. Mi ti take any step. Ah, mi take any step lórí gbogbo issue tó wà nílẹ̀.
Really?
Ó dẹ̀ lè jẹ́ pẹ̀sán lókè lórí ẹ̀.
Ah!
Èwo ni ha?
Ó ti di àpáta tí ò ṣe é kọlù láti òní lọ. Àmọ́ ìkìlọ̀ bẹ́ẹ̀ o. Ìgbára tí mo sì sí ọ lẹ́nu, ò gbọ́dọ̀ fi ṣépè fẹ́yàn o. Bọ́ ọ bá fi ṣépè fẹ́yàn fẹ́yàn ó kú, èyàn ó kú dandan ni o.
Oh no.
What is it?
Ṣé ó sì ní olórí?
Kò sí nǹkan kan. Kò sí. Kò sí. Ikú Ìbàfò kàn ń yà mí lẹ́nu ni.
Ó ṣe bí everybody lẹ́nu.
Ṣé béèyàn ṣe ń kú náà ni? Ah! Ayé mà ní ká o. Nígbà tí ẹnìkan kan nínú wa ò ti lọ́wọ́ nínú ikú Ìbàfò, let's bring this meeting to an end, àbí?
Bẹ́ẹ̀ni.
A dìde láti bu ọlá fún ààrẹ Ìbàfò. One minute silence, please.
Yeah.
Mo kàn mọ́ ẹ.
Hey, honey. Pẹ̀lẹ́ díẹ̀.
Thank you.
Ṣé ọ̀rọ̀ àjọsọ wa ń kọ́ now? Have you considered we are adopting a child?
I know Williams. No. I know God will give us our own child.
Oh, God.
Ọlọ́run ti ṣe ìlérí fún mi, mo dẹ̀ mọ̀ wípé ó máa mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé wa.
Babe, kí ló ń sọ báyìí now? The doctor said we can't have a child anymore. I mean, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ sí live ní reality situation wa?
But Bible says in Psalm 113 verse 9, He settled the barren woman in her home as a happy mother of children. Tọ́lọ́run bá lè sọ eléyìí, ó dá mi lójú pé á mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé wa.
That is nonsense. Nonsense! No, kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ now? It's very simple. Wọ́n ló lè bímọ mọ́. Let us just accept that. When are you going to stop living in this fantasy? Ó kàn tán right now. You have no womb anymore.
Mi ò ní womb, but mo ní faith. Mo sì mọ̀ wípé Ọlọ́run ní ìpinnu àti èrò rere fún ayé mi. Ó dẹ̀ máa mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ó ní please let's, and I believe in his word.
Eniola, the faith I know does not deny fact. The faith tí mo mọ̀ kò kí erase reality now. Let us just accept this and move on.
I won't stop believing. Mo mọ̀ pé Ọlọ́run tó ṣèlérí fún mi, kò sí nǹkan tí ò lè ṣe.
Then you're wasting your time. Move.
Dear, I'm sorry for making you angry the other time. I know how tough this is for both of us. Àmọ́ mo fẹ́ ká gbàgbọ́ nínú Ọlọ́run àti nínú ìlérí rẹ̀. I want you to please join me in trusting God. Ọlọ́run ló ṣèlérí fún wa pé a máa bí ọmọ títí wa. And I so much believe in that with wholeheartedly.
You know I love you so much. It's just that this fantasy of trusting God, nígbà tó mọ̀ pé ó ní womb mọ́, kò yé mi now, trust yẹn ò yé mi.
But come to think of it, darling, nínú Ọlọ́run àti doctor, ta ló yẹ ká gbàgbọ́ nínú ẹ̀ jù? Nínú Ọlọ́run àti doctor, ta ló lágbára jù?
O tẹ́ fi question yẹn lẹ̀ filẹ̀. Sorry, one of the most surprising things ni bó ṣe wà adamant with you, this your faith so strong, but like unmovable.
You know God's power is limitless. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mo gbọ́, mo dẹ̀ ti rí àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe nínú ayé àwọn kan. And I know our own will not be an exemption.
What if nothing happens?
I will keep on trusting you. I want you to join your faith with mine. Mo gbàgbọ́ wípé pẹ̀lú Ọlọ́run nínú ọkọ̀, ọkọ̀ wa ò lè dànù.
Okay. Come.
Okay.
Yeah.
Excellency, Excellency, bó tiẹ̀ dìbò, ó ti wọlé. Yà mo rọwọ́ yín, mo rọwọ́ yín, yeah, ó make sense. Untouched, ó ga síbẹ̀, ó ga. Mo ní bàbá, òbí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá yìí, ó dẹ̀ work, ó make sense. Ẹ má worry, ẹ lọ sùn. Yeah, na me dey tell you, na don dey talk, na don dey yarn. Ẹ lọ sùn. Ẹ ti wọlé, ẹ ti mọ wọ́wọ́, ẹ ti ń bá gbà jẹun, ẹ bó ṣe máa jẹ́ nìyẹn.
Yeah, mo jẹ́rìí ẹ Don, o ò ṣe tì rí. Ẹ ṣòro owó tí mo fi ránṣẹ́ sí ẹ yẹn, ìyẹn kéré gan. Ṣó ti yẹ? Because sórí Don, mo gbọ́dọ̀ secure seat mi fún second term as the senator of the Federal Republic. So sórí kékeré lówó yẹn, jẹ́ kí n gbapò yẹn ná, kí n padà. Ẹ̀hẹ́n, màá wá ṣẹ̀ṣẹ̀ fún ẹ lówó returning gangan. Ṣó ti yẹ? Ẹ̀hẹ́n, ìyẹn kéré, ìyẹn kéré, no problem. I trust you.
Mo ti sọ fún yín, ẹ̀yin ti mọ wọ́wọ́ ẹ ti mọ owó ìdandan ní kẹ́ ẹ pass. Excellent lẹ máa pass pẹ̀lú. Ẹ má worry, àwọn boys máa ṣiṣẹ́ ẹ ní street. Àwọn boys máa ṣiṣẹ́ yẹn. The street is for you. Ẹ má worry, ẹ má kàánà, ẹ má kàánà, no, ẹ má kàánà. Ó ti gbójú ọwọ́ ẹ, ó ti wọlé nìyẹn, ó ti wọlé nìyẹn. Ẹ lọ máa ránṣọ, ẹ lọ máa ránṣọ, ẹ lọ máa rán àwọn bàbá rí ìgá yẹn tó tóbi yẹn. Ẹ lọ ra màálù wúyè. Yá! Ẹ lè pe pàtí, mo lè àṣọ yín, ẹ ti wọlé 100.
Thank you. Ó ṣé gan. Ah.
Ẹ̀yin ìlú mòye o.
Kábíyèsí.
Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, mo fẹ́ kí a fi ti Olúwa ṣe.
Ọba Oyèlákin, àgbò mi tó fẹ̀yìn ẹ̀yìn rìn lọ, agbára lọ́lọ́ mú wá. Òní lọ́jọ́ rẹ̀ pé tó forí ìtẹ́ yìí sílẹ̀. Oyèlákin, àṣẹ iná báyìí níná fi jó, àṣẹ òrùn lòrùn fi ràn, àbátálágẹmọ bá dá ńlòsà òkè gbà. Oyèlákin, gbogbo agbára tí ń bẹ nù rẹ kò domi mọ́ ọ la. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀tún.
Oyèlákin, mo pa á láṣẹ ni, n ò dá lábàá. Lọ́jọ́ tó rí bá róòrùn ń lò rí yọ̀. Èmi ọ̀tún ti dòrùn lónìí, ó di dandan kó yọ níwájú mi. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tí yọ̀ bá rómi ni yọ̀ bàjẹ́. Èmi ti domi lónìí, Oyèlákin, kó bàjẹ́ níwájú mi. Ọ̀yá gbéra ńlẹ̀ kó dìde lórí àpèrè. Àṣẹ́gun bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Ọ̀tún.
Oyèlákin, mo pàṣẹ ni ń ọ̀dà lábàá. Oyèlákin, ọ̀yá gbé adé orí rẹ gbé sílẹ̀. Ṣẹ̀ṣẹ̀ báyé ni bọ́ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún.
Ọ̀tún.
Kábíyèsí.
Ilẹ̀kẹ̀ ọrùn rẹ, ọ̀yá bọ̀ lọ́rùn.
Èmọ̀ lélẹ́yìí o, èmọ̀ lélẹ́yìí o.
Ilẹ̀kẹ̀ ọwọ́ rẹ méjèèjì bọ́ọ̀lẹ̀.
Èmọ̀ lélẹ́yìí o.
Oyèlákin, ọ̀yá wò mí lójú. Alọ́ rámirámi là á rí, ẹnìkan ìrábọ̀ rẹ̀ wọnú ààfin yìí dáadáa. Ọ̀yá máa lọ, máa lọ. Àlọ́ rámirámi là á rí, ẹnìkan ìrábọ̀ rẹ̀. Máa lọ. Ọ gbọ́dọ̀ tún padà sínú ààfin yìí mọ́ o.
Kábíyèsí. Kábíyèsí, ọ̀tún, ọ̀tún, kábíyèsí, kábíyèsí. Ọ̀tún.
Ọ̀tún.
Ṣé
Ọ̀tún bò wá ló jẹ́ àyí ti pọ̀ ju èyí pọ̀ ọ̀tún.
ẹ panu yín mọ́ sá. Kí ni ń ṣe yín wà yìí?
Nǹkan tẹ́nikẹ́ni nínú yín ò lè ṣe lèmi ọ̀tún ti ṣeun. Ẹ gbọ́ o, lọ́jọ́ 7 òní, èmi ọ̀tún n ó gorí àlééfà àwọn baba ńlá baba wa. Ẹ lọ palẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni mo sọ. Tá a bá wá rẹ́nikẹ́ni nínú yín tó fẹ́ dènà mi, kó lọ múra, yọ pàdé mi níbodè.
That's a long story anyway. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm fine, I'm okay, there's no problem. But please, my wife, where is my wife, please? Where is Grace? But Grace wà.
That's lie assassination.
Bọ̀dá bíbí, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ń kóra yín sí. Ṣebí mi ti fún wọn ní address, kò sí nǹkan kan tó kàn mí. Ah.
Zion, sórí màá lọ bá dán. Kán fún mi ní gbogbo owó iṣẹ́ tí mo ti ṣe. Màá kó gbogbo ẹ̀ báyìí, màá fi gba lọ́ọ̀yà fún ẹ.
Ah! I don't remember the incident.
You're shouting, you're shouting. People can be around. Are you sure this is the exact place you passed through?
Let me explain to you.
Yeah.
This point, is this I used to remember. I don't feel emotional.
Are you sure that what so
Everything as I come here, everything just come into my memory. Ah.
Ẹnìkan ló ránṣẹ́ sí mi láti ìlú Ajíròsùn. Wọ́n ní ìtẹ́ ti sí, ìtẹ́ ti ṣòfò.
Bíi ti báwo?
Nítòsí mi náà ń kàyéfì nù. Wọ́n ní.
Ṣé Oyèlákin ti wàjà ni?
Kàyéfì tó sèmi náà nù. Wọ́n ní Oyèlákin ó ti di ẹ̀bọra inú igbó, ó sì ti bu yẹ̀pẹ̀ Ajíròsùn dání wípé kò lè ẹ́ bá wẹ̀yìn mọ́ láéláé, pé àsìkò rèé fún mi láti múra láti wá di kábíyèsí ní ìlú Ajíròsùn. Òun ni mo ṣe ní kí n ránṣẹ́ sí ọ.
Àrọ́bá ni bàbá, àrọ́bá ni bàbá,